Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Àjọ tí a mọ̀ sí NECA ti bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú àtẹ́ lu ìjọba ààrẹ Muhammadu Buhari tó ń ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wípé ìgbésẹ̀ wọn lórí náírà tuntun ní mú wàhálà tó ń ìdààmú bá àwọn ọmọ Nàìjíríà nínú gbígbé ìgbé ayé ìrọ̀rùn. Gómìnà El-Rufai ti pé òun ò ní ìgbàgbọ́ mọ́ nínú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn iléeṣẹ́ ológun nílẹ̀ wa Nàìjíríà ti pé àwọn ò lọ́wọ́ sí inú ìdìtẹ̀ fipá gbàjọba èyí táwọn kan sọ kákàkiri wípé ó ṣeéṣe kó wáyé lórílẹ̀‐èdè yìí. Àjọ DSS ti padà pé Fani Káyọ̀dé lórí ọ̀rọ̀ tó sọ wípé ìdìtẹ̀ fipá gbàjọba ní àwọn ológun ti ń gbèrè rẹ̀ báyìí nílẹ̀ wa Nàìjíríà o. Iléeṣẹ́ ọlọ́pàá ti pé àwọn ṣetán láti pe ọba láyé èyí tó wà ní ìlú Èkó lórí bó ti ṣe bẹ̀rẹ̀ sí ní dúnkokò máwọn ará ìlú lórí pé wọ́n tètè fọwọ́ ṣe àtìlẹ́yìn fún Tinubu. Bàbá kan ti ṣàdédé gbẹ̀mí ní dèédé àkókò tó ń bá dẹ́rẹ́bà ọkọ̀ ilé ẹ̀kọ́ ọmọ rẹ̀ kan jà lórí ẹ̀sùn wípé dẹ́rẹ́bà náà ló ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti padà lọ ti Congo báyìí lámì 2-1. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ NECA ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ìjọba ààrẹ Muhammadu Buhari lórí ìgbésẹ̀ èyí tó gbé lórí owó náírà o. Àjọ tí a mọ̀ sí Nigeria Employers Consultative Association ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tó ń ti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórí bí wọ́n ti fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà tí ò tọ́. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà ní ìgbáyé ní ìrọ̀rùn fún wọn rárá àti rárá lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí látàrí owó náírà èyí tíjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣe àtúntẹ̀ rẹ̀. Wọ́n pé yàtọ̀ sí wípé fífìyà jẹ àwọn Nàìjíríà èyí tí kìíní ọ̀hún fà ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NECA náà ìyẹn Adéwálé Smart Ayọ̀rìndé ló ń padà wá ń sọ̀rọ̀ nínú ìwé èyí tí wọ́n fi léde ní ọjọ́ Sunday lánàá lánàá ní ìpínlẹ̀ Èkó wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti padà fajúro báyìí lórí ìyà tó ń jẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ń sọ àkókò wọn nù síbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tò ní báǹkì kó dípò wọn rí owó gbà ó. Ó pé owó èyí tó tó bílíọ̀nù 10 náírà làwọn Nàìjíríà láǹfààní àti rígbà lójúmọ́ báyìí o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ló ti ń ṣe àkóbá bẹ́ẹ̀ sì rèé tí ò fàyè sílẹ̀ fún nǹkan láti lọ fún ìdàgbàsókè nílẹ̀ wa Nàìjíríà o. Àjọ NECA ní ìgbà tó tún wá ń sọ̀rọ̀ lọ pé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè gbé ìgbésẹ̀ lórí ṣíṣe àmúlò ohun tí wọ́n mọ̀ sí ẹ̀rọ ayélujára láti lè máa fi sanwó nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀ irú nǹkan báyìí ni ò tí ì tó lò lórí Nàìjíríà látàrí àwọn wàhálà àti ìmíì ètò ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Gómìnà fún ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasir El-Rufai ti pé òun ò ní ìgbàgbọ́ mọ́ lórí ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Nasir El-Rufai ló ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ rí lórí ìkànnì kan èyí tí ó sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé níṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari tó ń ti àwọn kan èyí tó wà lẹ́yìn rẹ̀ ni wọ́n kẹ̀yìn sọ́mọ oyè èyí tó wà lábẹ́ ìṣèlú All Progressives Congress APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tí ń dupò fúnpò ààrẹ lórílẹ̀ Nàìjíríà o. El-Rufai ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé àwọn tó wà lẹ́yìn ààrẹ Muhammadu Buhari náà wípé wọ́n ṣiṣẹ́ pọ̀ láti rí pé Tinubu ló padà wá lulẹ̀ nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Àmọ́ ní ìgbà tí El-Rufai yóò máa sọ̀rọ̀, ó pé òun wà lẹ́yìn ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí APC, àmọ́ síbẹ̀síbẹ̀ òun ò fi ọkàn tán àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Ó pé lóòótọ́ lòun sì fọkàn tán ààrẹ Muhammadu Buhari, àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ nínú ìṣèjọba rẹ̀ ní òun ò fọkàn tán látàrí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé láti rí wípé ẹni tí a mọ̀ sí Tinubu gangan ló padà wá ṣubú bẹ́ẹ̀ ló lulẹ̀ nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí o. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò sí níbi fífi ọ̀tẹ̀ tàbí fífi ipá gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà o. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ kan èyí tó ń jà àwọn ìròyìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé àwọn ọ̀kan tí ń jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ológun lórílẹ̀ Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì báyìí láti lo ipá àti gba ìjọba lọ́wọ́ ìjọba àwarawa èyí tó wà lóde o. Ẹnìkan èyí tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló ti kọ́kọ́ jẹ́ kó di mímọ̀ báyìí wípé níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé pọ̀ lọ́sẹ̀ tó kọjá láti rí wípé wọ́n jókòó wo bí wọn yóò ti ṣe lo ọwọ́ agbára láti gbàjọba lọ́wọ́ ìjọba àwarawa èyí tó wà lóde. Wọ́n pe irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ ló burú jáì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì ń fa ìbanilórúkọjẹ́ sí iléeṣẹ́ ológun náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí wọ́n ti agbẹnusọ fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Tukur Gusau, ló ń padà ń sọ̀rọ̀ náà lóde wípé iléeṣẹ́ ológun nílẹ̀ wa Nàìjíríà làwọn ṣetán láti pé àwọn tẹ̀lé òfin, bẹ́ẹ̀ sì rèé làwọn fàyè sílẹ̀ kí ìjọba àwarawa kó pẹ́ púpọ̀ lórí ìtẹ́ lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pé irúfẹ́ àwọn ọ̀rọ̀ èyí táwọn kan ń gbé pò ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ ọ̀rọ̀ kùgbákùgbé, bẹ́ẹ̀ sì rèé tọ́rọ̀ ọ̀hún tó ṣeé ṣe kó padà fa wàhálà nílẹ̀ Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbé pò yẹnu báyìí pé ó ṣeé ṣe kí ìjọba ológun padà gbàjọba nílẹ̀ wa Nàìjíríà látàrí àìsówó náírà, àìsépo tòun tàwọn nǹkan míì èyí tó ń ṣokùnfà wàhálà àìsétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ DSS ti padà pé Fani Káyọ̀dé lórí ọ̀rọ̀ ìdìtẹ̀ fipá gbàjọba èyí tó wí lẹ́nujọ́ mẹ́ta yìí. Àjọ tí a mọ̀ sí Department of State Service ló ti padà pé Fẹ́mi Fani Káyọ̀dé tí ń ṣe ọmọ ẹgbẹ́ All Progressives Congress APC tó tún jólóyè nínú ẹgbẹ́ náà láti tètè wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan èyí tí ó fi léde wípé níṣe ni àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ẹgbẹ́ òṣèlú PDP ló ti jókòó ṣe ìpàdé pọ̀ láti wípé wọ́n padà gbàjọba lọ́wọ́ ìjọba àwarawa èyí tó wà lóde o. Fani Káyọ̀dé ní ìgbà tó ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé àjọ DSS ni wọ́n ṣàdédé pè òun nínú nǹkan kan èyí tí òun rí. Ó fọ̀rọ̀ náà léde lọ́jọ́ ajé òní wípé òun ti rí ìwé èyí tí wọ́n fi ń pè òun láti tètè má bọ̀ wá wí tẹnu òun bẹ̀ o. Ọmọye nínú ẹgbẹ́ òṣèlú APC náà ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé òun ò bẹ̀rù ẹnikẹ́ni, bẹ́ẹ̀ sì rí òun ṣetán láti sọ ohun tó wà lọ́kàn òun, òun ò sì bẹ̀rù wípé nǹkan kan ṣetán láti ṣe òun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ mẹ́ta sẹ́yìn ní Fani Káyọ̀dé jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn ológun tòun ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan ló ń jókòó ṣe ìpàdé pọ̀ rí pé wàhálà bẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà, bẹ́ẹ̀ sì rí gbàjọba. Ó pé àmọ́ òun ti padà gba ìwé kan tòun ti àtẹ̀jíṣẹ́ lọ́wọ́ òṣìṣẹ́ àjọ DSS kan pé kó òun tètè máa bọ̀ láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀ Nàìjíríà lọ́dọ̀ àwọn ń bẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ti pé àwọn ṣetán láti pe ọba aláyé kan èyí tó wà ní ìlú Gbàrà èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Etí Ọ̀sà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé èyí ló ní ṣe pẹ̀lú bí ọba aláyé náà ti ṣe bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ àwọn ará ìlú pé dandan gbọ̀n ni kí wọ́n tètè ṣe àtìlẹ́yìn fún ọmọye sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kẹsẹ̀ bọ́ ṣòkòtò náà pẹ̀lú òun. Wọ́n pe àwọn ọ̀rọ̀ náà èyí tó ń padà ń bọ́ta nínú fọ́nrán kan èyí tó léde níbi tó ti bẹ̀rẹ̀ sí ní lérí fún àwọn ará ìlú làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, bẹ́ẹ̀ sì rí tí fọ́nrán ọ̀hún ti padà Dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o. Wọ́n pe baálẹ̀ èyí tó wà ní ìlú náà ni ó bí ń jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni èyí tó bá wà lágbègbè èyí tí òun jọba lé lórí gángan ni wọn ò láǹfààní láti dìbò fẹ́lòmíì àyàfi ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò èyí tí ààrẹ tó ń bọ̀ lọ́nà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ti padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé, pé àwọn fọ́nrán kan tó léde tó sì bẹ̀rẹ̀ sí ní máa dúnkokò máwọn ará ìlú pé dandan gbọ̀n ní kí wọ́n dìbò fọmọ oyè lẹ́gbẹ́ òṣèlú APC. Àmọ́ Hundeyin pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ṣetán láti pe baálẹ̀ ọ̀hún kó lè wá sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ náà èyí tó wà lóde. Bàbá kan ti jọlọ́run nípè ní àkókò tí ń bá dẹ́rẹ́bà kan jà èyí tí ó bọ́mọ rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́. Àgbọ́ báyìí pé arákùnrin kan tó ju ọmọ ọdún 47 lọ, ìyẹn Frederick, ló ti ṣàdédé jọlọ́run nípè báyìí lákòókò tí ń bá awakọ̀ ilé ẹ̀kọ́ kan jà èyí tí ó bọ́mọ rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ ní ọ̀nà àìtọ́ tí ọmọ náà sì ju ọmọ ọdún 7 lọ. Wọ́n pé èyí ló wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ lẹ́yìn ìgbà tí bàbá náà tí a mọ̀ sí Frederick pẹ̀lú awakọ̀ ilé ẹ̀kọ́ náà tí àgbáyé mọ̀ sí Jacob tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà lórí ẹ̀sùn wípé Jacob ló ṣe yùnkẹ́yùnkẹ́ èyí tí ò tọ̀nà pẹ̀lú ọmọ ọdún 7 náà. Frederick làgbọ́ pé ó ti kọ́ pé ilé ẹ̀kọ́ pẹ̀lú ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ tó ń ti ọmọ rẹ̀ wípé níṣe ni Jacob ń bọ́mọ òun ṣe yùnkẹ́yùnkẹ́ èyí tí ò tọ́ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin náà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ti gbọ́, bẹ́ẹ̀ sì rèé làwọn gbọ́ pé dẹ́rẹ́bà náà padà sá àsálà fẹ́mi rẹ̀ lẹ́yìn ìgbà tó gbẹ̀mí ẹni tí a mọ̀ sí Frederick tí ń ṣe bàbá ọmọ náà o. Àmọ́ àwọn ṣetán láti fọwọ́ òfin mu láìpẹ́. Ẹni tí ń ṣe ìyàwó Frederick náà ṣàlàyé fáwọn oníròyìn wípé ní oṣù kínní ọjọ́ kínní lọ́mọ òun ṣàlàyé fún òun wípé níṣe ni dẹ́rẹ́bà ọkọ̀ ilé ẹ̀kọ́ àwọn ní ń bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Ó pé lọ́pọ̀lọpọ̀ ni Jacob tí ń ṣe awakọ̀ máa ń gbé òun lọ sí ilé rẹ̀ èyí tó wà lágbègbè kan ní ìpínlẹ̀ Èkó láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ohun tí ẹnu gbọ́dọ̀ máa sọ fún òun bẹ́ẹ̀. Wọ́n pé lẹ́yìn èyí ni wọ́n pe dẹ́rẹ́bà náà lọ sí ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Jacob, tí bàbá ọmọ náà pẹ̀lú ọmọ òun àti màmá rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Àmọ́ wọ́n pé àkókò yìí ni ìjà bẹ̀rẹ̀ láàrin bàbá náà tí a mọ̀ sí Frederick àti awakọ̀ tí a mọ̀ sí Jacob. Wọ́n pé Jacob ti bàbá náà ṣubú, bẹ́ẹ̀ sì rèé ló bá kọ̀ láti dìde láti ìgbà náà. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti pé àwọn tí ń gbìyànjú báyìí láti tètè fọwọ́ òfin mú Jacob èyí tó sá lọ lẹ́yìn ìgbà tó pààyàn tán ní ìpínlẹ̀ Èkó. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles èyí tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà ló ti padà fi ẹ̀yìn ikọ̀ Congo janlẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù 2-1 sáwọn o. A gbọ́ wípé ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló fàgbà wọn ti Congo nínú ìdíje kan èyí tó wáyé ní alẹ́ àná Sunday ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Morocco. Wọ́n pé èyí ni ìdíje àkọ́kọ́, bẹ́ẹ̀ sì rèé ìfọsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí yóò kọ́kọ́ wáyé nínú ìdíje ti AFCON lẹ́yìn ìgbà tí àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ ní Jímọ̀ tó kọjá sí orílẹ̀-èdè tá a mọ̀ sí Morocco. Wọ́n pé lóòótọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Congo ló kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé lẹ́yìn ìgbà tí agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Oniawu Solomon gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé ń bẹ̀. Àmọ́ kó di pé àwọn agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà yẹn Emmanuel Uchendu gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé tí Adams Ọlámilékan náà tún gbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì wọlé fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o pẹ̀lú ìrànlọ́wọ́ látọwọ́ Emmanuel Njoku. Wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí ti orílẹ̀-èdè Nàìjíríà ló padà náà ti Congo lámì 2-1. Àmọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles náà rẹ pé wọn yóò máa wá kó pẹ̀lú Egypt, Mozambique àti Senegal nínú Group A èyí tó wà nínú ìdíje ti AFCON tó ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Morocco. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tó ń dé sétí ìgbọ̀nyín. Ẹ̀yin ará, ẹ máa rántí pé kìràkìtà ò dọ́là, ẹni bá tẹ̀ jẹ́jẹ́ nìkan ní yá fún tó sì ń sọ fún. Má sáré wọ owó, má sì kọjú wọ ọ̀la. Tó bá ń wa ọkọ̀, má ṣe mutí, bẹ́ẹ̀ sì rèé tó bá mutí, tètè yẹra fún ọkọ̀ ní wíwà o, kí a má bàa kábàámọ̀ lẹ́yìn wá ọ̀la.
Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ NECA ti pé àwọn ò faramọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari tí wọ́n ti CBN bí wọ́n ti ṣe ń fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lórí owó náírà èyí tó pọ̀ lápọ̀jù nílẹ̀ yìí o. El-Rufai ti pé òun ò fọkàn tán ìjọba ààrẹ Muhammadu Buhari mọ́ látàrí ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò gbé ìgbésẹ̀ kankan láti ṣe ìdìtẹ̀ fipá gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bẹ̀ wípé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles torílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti padà náà ti Congo nígbà tó fẹ̀yìn wọn janlẹ̀ pẹ̀lú àmì 2-1 nílẹ̀ Morocco nínú ti ìdíje ti AFCON ti under 20 o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi, títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.